Senator Rabiu Musa Kwankwaso, ẹ káàbọ̀ sípínlẹ̀ Ọ̀ṣun. Dr. Tosin Ọ̀dẹ́yẹmí, alága fún ẹgbẹ́ òṣèlú NNPP, New Nigeria People's Party nípínlẹ̀ Ọ̀ṣun, àti gbogbo ọmọ ẹgbẹ́ NNPP lápapọ̀ ń kí olùdíje fáàrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP, His Excellency Senator Dr. Rabiu Musa Kwankwaso, káàbọ̀ sípínlẹ̀ Ọ̀ṣun. Èrò wìtìwìtì, ẹ máa da gìrìgìrì bọ̀ wá pàdé Kwankwaso lọ́jọ́ Àlàmísì, Thursday ọ̀sẹ̀ yìí, July 7, níbi tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú NNPP yóò ti máa fa ọwọ́ Dr. Saliu Oyèlámì Àrólé Orísun sókè gẹ́gẹ́ bí olùdíje sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP ní GMT Hotel, Jerry Paul, nílùú Òṣogbo, bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀. Ẹ káàbọ̀ sílùú Òṣogbo, Senator Dr. Rabiu Musa Kwankwaso. Bí orílẹ̀-èdè Nàìjíríà ó sì dọ̀tun, ìbò yín ni kẹ́ ẹ dì fún ẹgbẹ́ NNPP, ẹgbẹ́ ìléso NNPP, New Nigeria.